Mo mọ̀ kí yín o. Ìmọ̀ràn àtàtà náà ni látẹnu Dókítà Olúṣọlá Ìmísíohùn. Ọ̀rọ̀ àwọn alákòóso ìlú Bójúrí, ṣé a ó pé wọ́n gbàgbé pé bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ náà ni yóò fi lélẹ̀? Àbí ṣé a ó wá pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe mọ́ ni nígbà tí wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ń pa làpálàpá, wọ́n ń fi oògùn inú rírun wọ́n fi ń wo tọmọnà, wọ́n ń torí ajé kọrùn bọ gbèsè torí àtibá àgbájé níyì? Ẹ wò mí, kò dìgbà ẹ bá pa ajé láró tàbí kun ajé lọ́dà kájé ó tó níyì o, torí pé ajé ti mórí iyì wá láti sálú ọ̀run. Àmọ́ bá a bá wá kájé dání, bájé wa bá ń dohun ẹ̀tẹ́ mọ́ wa lọ́wọ́, ó gba ká fura o. Tó ẹ̀yin aráàlú Bójúrí, ẹ kú ìrọ́jú o. Ẹni ipá wa ò ká, ẹ̀wà jẹ́ àfàwọ́lé lẹ́dùnmarè lọ́wọ́. Lówelówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó. Ire o.
Àní sọ̀rọ̀ ní sọ̀rọ̀ rẹ̀ o, sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹ̀ wá ṣe mọ́ tẹ́ ń ṣe.